Alaikum.
Alaikum salam wa rahmatullah.
Àkó ọ̀rọ̀ sà. Alhamdulillah tí mo rí opportunity àti wọ program yìí. Tí máa ń listen sí oríṣiríṣi àwọn sámọ̀ yìí gan. Ọlọ́run ní fún yín ní karamọ̀. Ọlọ́run ní fún yín ní mọ̀. Ìbéèrè kan ni mo fẹ́ béèrè.
Naam.
Sheikh, ní ìyẹn èmi Aliyu ni mo ń pè ló ń pè láti ilẹ̀ Haúsá.
Naam.
Ẹnìkan ń bẹ tó jẹ́ bí ọmọ ìyá mi. Ó ṣe nǹkan tí ò dá sí mi. Iṣẹ́ tí kò ó dùn mí, mo dẹ̀ pé mo bá sọ pé "Ah, iṣẹ́ ìtẹ́bi ṣe báyìí báyìí ló yẹ kẹ́ ṣe." Bọ̀ bí mo ṣe sọ yẹn gangan ló tún wá tèkè gẹ́gẹ́ bí ìbínú. Kí lèèyàn lè ṣe fún ẹni báyìí?
Nínú Al-Qur'an Al-Karim, ní Suratul Furqan, aya 25 àbí aya 20, Ọlọ́run ní waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun. Ọlọ́run lẹ́yìn a fi yín ṣe fìtínà fúnra yín, mo fẹ́ fi tẹ́sítì sùúrù yín ni. Agbémájà wọn ní òsì, àjàmọ́tàn ò ní ò dáa. So kò sí bí ó ṣe wà láyé tí yóò ní ṣe ara ẹni. Ọkọ àtìyàwó ń ṣẹra wọn, ẹ̀gbọ́n àtàbúrò ń ṣẹra wọn, kódà ọmọ àtòbí ń ṣẹra wọn, aládùúgbò yóò ṣẹra wọn. Bọ́lọ́run ṣe dá ayé ni. Ṣùgbọ́n ẹni tó bá ti ṣẹ̀ wá, ẹni tó dáa náà ni ká ní àṣẹ fi sùn, ká ní àṣẹ fi sùn lẹ́yìn ìgbà tá a bá ti fún ẹni náà lẹ́skíùsì tán. Torí kìí ṣe ìgbà tó bá tán bá ṣẹ̀ wá làá máa rọ ọ̀rọ̀ náà làá mú sọ́wọ́. Ìyẹn máa lámójú kúrò pé ẹ̀ bóyá kó mọ̀ ní yóò ṣe mistake ni. Ṣùgbọ́n ìtọ́ bá ti wá dájú pé àà ẹni yìí ṣẹ̀ mí, òun náà sì mà fóun ṣẹ̀yàn, kéèyàn ní àfẹ̀fẹ̀sùn náà ni. Alágbájá ní tó ṣe fún mi yìí kò dùn mọ́ mi. A ní ìgbà tí yẹn wá ń sọ fún pé kò dùn mọ́ yẹn, ó tún wá tún sọ ọ́ di ìbínú. Nítorí yẹn wò ní pé ọ̀nà wo lẹ́yìn gbà sọ fún gbà tẹ́ ẹ sọ fún pé nǹkan tó ṣe ò dùn mọ́ yín. Kó má jẹ́ pé ọ̀nà ìbú ni, ọ̀nà ìbínú ni, ọ̀nà kéèyàn sọ̀rọ̀ síyàn tó gba òun náà nínú jẹ́. Èyí tó fi wá jẹ́ pé yóò wá tọrọ àforíjì mi kẹ́ ẹ má bínú, òun náà tún máa wá lagídí sí i nígbà tí yóò bá gbé ọ̀rọ̀ kalẹ̀ fún dáadáa. So ọ̀nà wo lẹ́yìn gbà fi sọ fún mi? Tó bá wá jẹ́ pé ẹ rí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ fi bá a sọ, nítorí náà ẹ wá lè wo ta ló súnmọ́ yín jù nínú ẹbí, wọn bá yín ṣe àtúnṣe ní àárín yẹn. Torí kò dáa kéèyàn di ra yẹn sínú, pàápàá jùlọ tíyẹn bá jẹ́ ọmọ ìyá. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní kò lẹ́tọ̀ fún mùsùlùmí kó bá ọmọ ìyá rẹ̀ yẹn di, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí kó bá yẹn di ju ọjọ́ 3 lọ, kò gbúdọ̀ ju ọjọ́ 3 lọ tí yóò fi bá yẹn di. Tó bá tẹ̀ tó wá jẹ́ pé ọmọ ìyá tí bàbá payín pọ̀ ni àbí ìyá tó pààyàn pọ̀, ìyóò tún wá léwu díẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, ìyẹn gbọ́dọ̀ wá ẹnìkan tẹ́ fi ọ̀rọ̀ náà tó létí nínú àwọn mọ̀lẹ́bí, wọ́n lè bá yín ṣe àtúnṣe láàrin yẹn. Ọlọ́run á tún àárín yín ṣe. Lẹ́yìn bá sì ń ṣe àtúnṣe, Ọlọ́run máa tún tún ọ̀rọ̀ yẹn ṣe náà ni. Gbogbo ẹni tó bá wò pé ẹbí ò ní bàjẹ́, àárín èmi àtọmọ ìyá mi tí ó dùn yìí, màá wá bí wàá ṣe àtúnṣe ó ṣe wọ àárín náà. Lẹ́yìn bá ń ṣe bẹ́ẹ̀, dáadáa tó pọ̀ ló wà níbẹ̀. Ọlọ́run sì máa fi tún ọ̀rọ̀ yẹn ṣe. Kódà lẹ́yìn bá ń tún ẹbí yẹn ṣe, Ọlọ́run máa ń jẹ́ kí yẹn ní àtibọ̀tán ni, ìyẹn sì máa rí ìdùnnú látara àwọn ọmọ ni. Bẹ́ẹ̀ Ọlọ́run máa fi ń gbòòrò àrísìkí yẹn ní ò bá jẹ́ kí ẹbí yẹn ló dàrú. Ọlọ́run á tún àárín yín ṣe. Tó ẹ fi ọ̀rọ̀ náà, ẹ fi lọ àwọn tó bá jẹ́ bí àgbà nínú ẹbí, wọn bá yín dá sí. Àbẹ́ni tó bá jẹ́ àfà, ìmáàmù yín ládùúgbò tí ẹyẹ méjì respect, àbẹ́ni tí ẹni náà bá máa gbọ́rọ̀ sí lẹ́nu, ẹ fọ̀rọ̀ náà tó létí, wọn lè bá yín dá sí. Ọlọ́run á tún àárín yín ṣe.
Thank you. Ẹ ṣé gan sir.